ذات كدري أبت طلع ظهر يا سباتا تنام دار ويأك في جتيتي بها حتى إذا مت أنت باتا أبا بكر دعوتك لو أجبت إلى ما في أنسك لو أقلت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل صلاة محسنة على سيد المحسنين.
حياكم الله.
Nítorí ìfàǹfà tí ń ṣẹlẹ̀ lórí àsìkò, ẹnìkan ní ìṣẹ́jú 5, àwọn kan ní ìṣẹ́jú 10. Èèyàn méjì náà ló sì rọ́rọ̀ sọ. Ẹni tó bá wà nínú ilé tó fẹ́ ṣe sípa air condition, ẹ tó bá wà nínú ilé yóò sọ pé ó tutù, ẹ tó bá wà ń ta yóò ní rọ́rí ta yóò lò gbóná. Àwọn méjèèjì náà wọ́n sì correct.
Allah.
Ibi tó ń kálukú wọ́n wà náà ni wọ́n ń ṣèròyìn rẹ̀. Mo kí àwọn àfáà wa níkàlẹ̀, bàbá wa Almudir láàyè tá a wà yìí, Ọlọ́run ní bá ọlá náà jẹ́ mọ́ lọ.
آمين يا الله.
Ó sì kí àwọn àfáà wa àgbà, Mudir wa ní Daaru Ta'lim wal Irshad. Ìdùnnú mi tún lé kan pẹ̀lú tí mo gbọ́ lára àwọn àfáà wa lónìí.
Allah.
Ẹ̀san tọ́lọ́wọ́n máa san àwọn ẹni rí lọ́sàn yìí, bó ṣe san bàbá alákàtà àjòkó tì mí lónìí. Mo kí Hamid wa ní Darul Hikma, ẹkú ètò ẹ̀ ń rí ìmọ̀dà yẹn ṣe gan-an. Èyí tó bá gba kẹ́ ẹ dìde, ẹ dìde, tó bá gba kẹ́ ẹ jókòó, ẹ jókòó. Ẹ rí àyè yín lò, ẹ wá ní nǹkan kan gba wájú yín kọjá láì lọ́wọ́ sí. Ọba tó ti kẹ́ gbẹ́nú kẹ́ tó pẹ́ lẹ́yìn, àlámọ̀rí yóò ní dàrú.
آمين. أبوك خليفة ولدته أخرى وأنت الخليفة ذاك الكمال.
Sẹ́rí ìjókòó èní mi ò tiẹ̀ múra kankan lọ. Tọ́rọ́tọ̀ ni tí mo fẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ lọ́la. Ìgbà tí èmi àwọn àdúgbò àwọn wá ń sọ̀rọ̀ tí àwọn sọ fún mi pé àwọn fẹ́ rí ọmọ mi kan tó jọ́ ọmọ wọn. Wọ́n nítorí àwọn fẹ́ ṣe one year remembrance bàbá. Mo ní níjó, wọ́n níjó àlárúbà lọ́ǹtà sí, mo ní màá wá. Wọn ò tí ì sọ pé wá, tó sọ pé màá wá. Torí pé Ọlọ́run ní kí n tán sí àyè lọ́rùn. Náà ọ̀ràn mi o. Òsín náà lè ṣàtúnlẹ̀ ràn mí. Kódà wọ́n máa ń sọ báwọn obìnrin abá ní àjọjọ́ bára wa sọ̀rọ̀ já à ń fẹ́ra wa. Má bàa débi kọ́ sàtì mi o. Torí tọ́tọ́ bá lọ sàtì mi kí n lè nífẹ̀ẹ́ rẹ, jọ́nà ìjà ó bẹ̀rẹ̀.
Allah.
Sápọ̀ ọlọ́dẹ̀ kọ́ darí mi sọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àyè yìí. Kò sí ẹ̀ka tó lè ẹ̀ka ìtiwa mọ́nú ayé. Ẹ̀ torí owó ló fi lòde. Ọ̀sán àwọn báwa là ń ṣe gómìnà lọ báyìí.
Allahu Akbar.
Gómìnà Ọ̀ṣun 500 million ìsìn ní kíní ga aláwa tiẹ̀ lóṣù. Nínú 500 million tó wá tó bẹ́ẹ̀ tí ó dáná. Tó tó bẹ́ẹ̀ 500 million. Ọ̀hán ní rántí mi kò tó bẹ́ẹ̀. Ó kí gbogbo ẹ̀yin ìdára.
Mo sì kí ẹ̀yin fámìlì. Ọlọ́run ní jẹ́ kí ibi náà bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin Nádùá fèrèjì Darul Hikma, alámàrí yóò ní dojúrú. Kẹ́lmọ́tù tẹ̀síìyà òní wọ́n pè é. Mo kí gbogbo ẹ̀yin jẹ̀mọ́ mọ́sálásí, gbogbo ẹ̀yin bàbá olóyè, ẹ̀ ní sọ́lẹ̀ ẹ̀yà ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tí àwọn afá wa sọ lèmi náà mọ̀lé lórí pé ìjókòó wa tòní sáàríjó àbá àríjó, torí dọ́dọ̀ ẹlòmíì ìranù là ń ṣe, kò sì yé ní o. Tẹ́rí tí kan bá ti pọ̀ jù ńgbà míì, a máa dààmú èèyàn. Kókò bá ti pọ̀, a máa fẹ́ da dẹ́kìnù. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn bíríkìlà, kókò bá ti lè pọ̀ jù lábẹ́ ilé, yóò destroy dẹ́kìn. Tí pílà bá ti pọ̀ jù, ilé ìbírí dẹ́kìn míì tí ó wọ̀ ẹ lọ wo abẹ́ rẹ̀, òkú lọ́pọ̀. Bẹ́ẹ̀ náà ni tí kéwú ẹlòmíì bá ti pọ̀, kò ní mèé tí ó mú.
Allah.
Tí kéwú bá ti pọ̀ jù, àwọn tí ó wà condemnable ìní ó padà máa condemn. Ẹlòmíì fẹ́ bá láìpẹ́ ẹ̀ débi pé ká sin òkú àràmù ni. Ẹlòmíì fẹ́ lè sọ wípé ká gbé òkú sínú sàárè, ẹ bá ti gbé bẹ̀ tán, kódà ẹ má kà kẹ́kẹ́, ó tún ẹ̀wọ́n ló kú òní ìdíkú wà náà. Iná sàmì òkú ọ̀fẹ́. Ọ̀rọ̀ yẹn láwọn rẹ̀ tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli kò ní ìdí. Onígbà tí ò nídìí kí wọ́n á ní sábà fi dáàbí ń gbókù wá tẹ́. Ebi nǹkan méjìlá náà bíbí ní ká gbé òkú wá tẹ́. Àkọ́kọ́, àdúrà tẹ́ ẹ bá ṣe fókù tuntun tẹ́ ẹ gbé wá yọ kárí gbogbo òkú tí mẹ́mẹ́. Ẹlẹ́ẹ̀kejì, òkú tí mẹ́mẹ́, àdúrà tí ẹ bá fi ránṣẹ́ sí èyí tí ẹ gbé wà náà, òun náà pè ń bẹ̀. Wọ́n jọ pín sàrà yẹn. Àwọn àyàkẹ́ ń mẹ́nu Al-Qur'an táàtì ìrí ń tọ́ parẹ́. Torí lè ké la wà, inú ọgbà lè ké la wà. Wàkúrú rọ́bì rẹ̀ amúhùnmẹ́
كما ربياني صغيرا.
Àyà méjì ni tó wúlò lọ́nà méjì, ó wúlò fẹ́ ti bẹ láyé àtẹ́tò kú. Àtòkú àtàlàyé kọ̀sẹ́ tí ò ní ìdíra mọ̀. Ọ̀rọ̀ tí Kùránì sì ń bá bọ̀ ni pé wàkàtúlẹ̀ máa jà náà mí nà tó.
جنى ظل من رحمتي وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
Àwọn àyà kan tún bẹ alẹ́sàlẹ̀ ìnzánì
إلا ما سعى.
wàhálà sáyàwó sáwùbà yòrá. Èyí náà bẹ̀rẹ̀ ara àyà táwọn èèyàn wá ń lò tí wọ́n fi kọ̀ndẹ́mù olùjókòó báyìí. Ilá máa sàá, ìwọ tó ń sọ̀rọ̀ gan tó ní wọn ò lè ṣe kódà kí wọ́n ṣe sàá, iṣẹ́ òkú ìwọ náà.
لا إله إلا الله.
Alásàmì ní àmọ́ nìyí. Kọ̀míṣẹ̀ yòówù tá a bá bára wa, irú ìjòkó báyìí wúlò púpọ̀. Tá a bá jórú ìjòkó báyìí lónìí, bó o láti mọ̀ pé kéwú ń bẹ lára àwọn èèyàn báyìí? Ẹ̀wọ̀n tó kálukú ń dà lẹ̀, ẹ̀wọ̀n tó kálukú ń dà lẹ̀, méje láti wí, méje ó sì tún kù tọwọ́ wọn sí tẹ̀. Ṣé kílẹ̀ yìí ló tún parí mọ́ wọn nú? Gbogbo ọjọ́ tá a bá mú wà láti lọ lé tá a fọtokọ́pì rẹ̀ táwọn máa bá ń kà dáadáa rẹ̀ yóò máa bá bàbá wa lùmọ̀ fún mi.
Allah.
Ẹ jọ̀ọ́, sàárà ṣíṣe apá kan ọbẹ̀ kú ọjọ́ àfọ àkọ́mọ́ngé bí ti bàbá wa Ìdòwú. Ọwọ́ àpè àwọn ọmọ akí rẹ̀ pé àìmọ̀ tẹ́ ẹ bá rí ń tó rú yín lójú, ẹ béèrè rẹ̀ lọ́dọ̀ mi. Ó lè dára akẹ́ ló láàmú tó lórí afẹ́fẹ́ la wà. Àwọn tó lọ́n ṣerú ẹ̀ púpọ̀ tọ́jẹ́ kàrámà tí ì ṣe mùjísà. Lára wọn ni Sheikh Abdul Qadir Kailani wọ́n Kailani.
قدس الله سره.
Kò ní ìdí kí ẹsẹ̀ máa tún fún ọmọ tó ṣẹlẹ̀ ń jọ wọn bí ó sì mọ tó ṣẹlẹ̀ ń jọ tó kú. Kàrámà ni. Irú ẹ̀rọ lọ́n ṣe bá yìí pé Tẹ́ ẹ bá rí tó ní lójú ẹ̀yàn ọmọ kí omi, ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá bí mi léèrè. Wọ́n wá tó bíi ọdún díẹ̀, wọ́n wá rí tó rú wọn lójú, wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ jìdáàlì. Ìkànnì wọn wá ní sèbá àfa wa sọ pé tá a bá rí tó rú wa lójú, ká gbé ká wá bá ká wá síbi kábàrí àwọn, ká wá béèrè rẹ̀. Wọ́n láwọn wọ́n wá débi kábàrí àfa àwọn, wọ́n wá sálámà sí, kò dá wọn lóhùn. Wọ́n sálámà sí, kò dá wọn lóhùn. Ata makasa bí ìsàlásà wọn ìṣòrí náà dàkà yìí. Wọ́n lè lo 23 minutes. Wọ́n á ní ẹja máa lọlé. Wọ́n wá ń gbọ́ lóhùn rárá bí kéèyàn wọn wà níbí kọ́ máa dá sálámà ní yàrá Ìpájà. Ẹnì kan á ní mò ń tí ń gbọ́ wọn o, mò ń tí ń gbọ́ wọn, ó dàbí pé wọ́n ti ń rọ́ọ̀dẹ̀ sálámà wa. Bí kí màtá fẹ́ ló mẹ́rin pé ìgbà tá a fọ́ àwọn dé, ọwọ́ ní sí òsì, wọ́n wá sọ tí wọ́n ń béèrè lọ́dọ̀ rẹ̀, ó ní ha. Èyí ò kọ́ lọ ṣáájú. Ó yẹ kẹ́ béèrè kí ló dé kí n pẹ́. Ibi mo wà ló yẹ kẹ́ bá mi. Ìkànnì àwọn táwọn jọ wà lọ́rùn ilẹ̀ àwọn aráalé wọ́n fi sàárà ránṣẹ́ sí i. Kọ̀ wá lè dájẹ́ wá pé òun pé kò wọ́n wá pín bẹ́ẹ̀. Sàárà ló lọ pín. Àsìkò tí ń pín lọ́lẹ̀ yìí dé, ẹ̀yin ò sì fi sàárà kankan ránṣẹ́ débi pé wọ́n rí pín.
الله إذا مات ابن آدم ليس يدري عليه من فعل دون أشري عليه من فعل دون أشري.
Ọ̀nà ẹja padà síbi àdìs. Àwọn àbáwá ní ẹjọ́ òkè. Àdìs tó sọ pé ìdá máta ibnu Ádámà ìkọ̀tọ́ àníwù àmàlùwù ìlà mísàlásí. Àgbàmọ̀kúnla sáré sùdọ̀ ìbùn ní kí tó tu. Mbẹ́nu sọ yóò Buhari kọ. Ṣé gbogbo ẹ̀ àbá wa ní testify rẹ̀ o. Ó ní nkẹta àníwù àmàlùwù ìlà mísàlásí. Àkọ́kọ́ sàdàkàtún járíyà. Àwọn ìlìmọ́n yóò ń dábàá òbí irú ẹ̀ ní gbogbo àwọn tá a jókòó yìí. Wà waladun salihun yad'u lahu bi khair. Waladun salihun yad'u lahu. Ọmọ rẹ̀ tí ń ṣàdúà fún òbí rẹ̀. Yíyá ọmọ tó bá kọ̀ndẹ́mù àdúrà ṣíṣe tó ní ọ̀dà kí ló ṣe ẹ ní kúkú khairu waladun salihu àtẹ́gbẹ́ waladun fasidu. Ìlàwọ̀ àtẹ̀gbẹ́ waladun fasidun. Èèyàn ń ṣàdúrà fẹ́ tó ti lọ nítorí ọ̀rọ̀ tí ẹ ti dọ̀gán. Àwọn èèyàn dẹ̀ máa rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tẹ́mi náà wá fẹ́ pé ajá náà ní mi nú tẹ́lẹ̀. Àwọn ọ̀rọ̀ bíi méjì kan bẹ́ẹ̀ nú tèmi náà tẹ́lẹ̀ tí mo fẹ́ sọ. Kí ló dé ní orí báyìí?
حياكم الله.
Mo fẹ́ pín lóògùn kan lẹ́kọ̀ọ́ lónìí. Màá pín ní nájà nígbà sẹ́yìn lè sá. Bẹ́ẹ̀ ṣe mọ pòsíṣẹ̀ tó kú wa lọ́rùn. Ètò ò lè sà kó o fi lè mọ pòsíṣẹ̀ tí bàbá rẹ wà. Àbí tí ìyá rẹ wà, mo fẹ́ fún ọ. Bóyá ìyá rẹ ń jìyà lọ́rùn ni o, bóyá ń lé gbádùn ni o, mo fẹ́ fún ọ ní nájà nìyẹn, sẹ́ẹ̀ gbà nájà nìyẹn sá. Sẹ́ẹ̀ nídìí ẹ̀. Bí ìyá rẹ bá ti kú àbí bàbá rẹ ti kú, nájà ní tó fi lè mọ pòsíṣẹ̀ tí ẹ wà wájú Ọlọ́run, tí ẹ wà níwájú Ọlọ́run, oníkọ́ wa wo bó ti rí. Tó ń dààmú ni àbọ̀ ń gbádùn.
Allah.
Tó bá ti ṣe kọ́ ń dààmú, ìyá rẹ̀ náà ń dààmú lọ́rùn.
Allah.
Tó bá ti ṣe kọ́ ń gbádùn, bàbá rẹ̀ náà ń gbádùn lọ́rùn.
Allah.
Àwọ̀ gbá làwọ̀ omi. Àwọ̀ ọgbá ìlàwọ̀ omi.
ورثت المجد من أبي وجدي وكان المجد بعده فضيلا.
Gbogbo àwọn tá a jòkó ń bí lónìí, èyí tí ń ṣẹlẹ̀ lónìí yìí, bàbá alátàdá lọ́ra o.
Allah.
Bánabi Dáúdà náà ṣe ra fún Sùláìmánà nù o. Lójú ayé Sùláì, lójú ayé Dáúdà, ẹjọ́ 16 lànàbí Dáúdà dá tí Sùláìmánà tún dá.
Sùláìmánà ló sì correct. Torí atẹ́gùn la wà, tó bá di yàn ẹ lè pè mí o. Torí gbogbo nǹkan mo ráyè yàn dáadáa, mo sì ráyè ká máa jà lórí ọ̀rọ̀ gé. Tọ́ra ake tó yẹjú lọ́dọ̀ àfa wa. Kò sẹ́ni tí ó gba wájú ta Mustapha Sùkúlù kọjá níbi ọba yà sí yóò jẹ́ èèyàn bẹ́ẹ̀.
Allah.
Ànábì Dáúdà.
Alayhi salatu wassalam.
Ọbẹ̀ lọ́wọ́ ọlọ́dẹ gbà fún. Bí bàbá wa látàdá ṣe bẹ lọ́wọ́ ọlọ́run jẹ́ ìrọ́mọrólé mi. Jẹ́ ìrọ́mọrólé mi. Yẹ̀rí sí ní wọ́n yẹ̀rí sí ní àlìyá.
ويرث آل يعقوب.
Jẹ́ ìrọ́mọ tí ó rólé mi àgbẹ̀yìn tẹ́yìn ṣe tí wọ́n wẹ̀yìn báyìí tí wọ́n dẹ̀ rọ́mọ rẹ. Irú ẹ̀ lé tọ́lọ́ ń ṣe máa pẹ̀lú bàbá wa kàlíbà yìí. Bọ́lá ń bá wa ṣe bẹ́ẹ̀, wọ́n rà ní o. Wọ́n make sacrifice láti rà ní o. Àìlè make sacrifice ní ọ̀dọ́ pọ̀lọpọ̀ àfọ̀ lẹ́yìn o.
Allah.
Tá a bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ pé bóyá à ń àtáàkì àwọn ti tọ̀ wò á ní kọ́ dáa ni o. A ti tọ́ kí wọ́n ṣiṣẹ́ lẹ̀ fún yẹn wò. Àti ráwọn tí wọn ọ̀ráyè ṣiṣẹ́ lẹ̀ fún wọn. Àwọn kan, àwọn ọmọ àwọn àfáà kan bẹnu ayé lónìí tí wọ́n ń dààmú. Fábì máa kásà bá ti àìní ìdáhùn bàbá wọn rà á lẹ̀ ni o.
Allah.
Kò lè má rí bẹ́ẹ̀ o. Tẹ́ bá rí téèyàn bá lọ ọdún kìíní ọdún kejì tí wọ́n bá máa rípa rẹ̀ káàkiri ayé, wọn ò dámọ̀ nídìí iṣẹ́ bàbá rẹ̀, ẹ gbà pé ọ̀ǹtọ́ra alẹ̀ lọ́nà ń tà fún.
Allah.
Agboolé kéwù la wà tí gbogbo kéwù la lè máa ké. Ẹ lọ wo ìtàn Abu Hanifa. Bóò ló ṣe di ńtọ́dà bàbá rẹ̀ sábìtì lọ́ra fún o. Ọ̀rà fún ìpìlẹ̀ àmánà. Àmánà ló fi rà o. Ó kálukú wa náà jáwa náà ní àmánà. Gbogbo àwọn afá àtàǹkọ́ máa ń ké, pàápàá jùlọ àwọn afá àtàǹkọ́ máa ké ń gbọ́dọ̀ wa. Àdéhùn tí ń bẹ lọ́sùn lónìí nù o. Tẹ́ ẹ bá ti lè páàkì mọ́tò ní ìsìn lẹ́sìn rọ́mọ ọ̀hún. Yọba sì dé yọba ní mo fẹ́ ra tíà, mo fẹ́ ra lálàrí, mo fẹ́ ra àsìmáwí, mo fẹ́ ra lùrùsùlẹ̀ àwàdíyà. Àsìmáwí, lùrùsùlẹ̀ àwàdíyà, lálàrí kẹ́kẹ́ náà iṣẹ́ kẹ́kẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta. Bóòlù ó ṣe fẹ́ ra ẹ̀dá, mo fẹ́ ra mọ̀kọ́mọ̀, mo sì fẹ́ ra lámíà, mo fẹ́ ra dáadíà, ilé kéwù mọ́ wà. Ẹ bá fi léèrè yọ̀wọ̀ àdàkọ ilé kéwù yẹn. Irú ẹsẹ̀ lẹ́ ń jò ní. Ọlọ́ra kẹ́kẹ́ ní Òṣogbo, àwọn ọ̀dọ́ wọn bá wà mọ́ wá ní káàbá ẹ̀ ọ̀sọ̀kalẹ̀ kó cross exam rẹ̀. Níbo ilé kéwù rẹ̀ ọ̀dà kọ àbá kan. Àbá wa gbé fóònù sí pé èpè àbá ó ti mọ̀ pé orúkọ tó ń dá kò pa fóònù. Bàbá tí wàá ní ẹ̀ló ẹ̀ ok ọ̀dà màá ya fọ́tò rẹ̀ ní ìsìn máa fi ránṣẹ́ sí ọkàn kan. Ẹjọ́ àwọn àfa àtàwọn náà bá fẹ́ lẹ́yìn tá a bá fẹ́ kọ́ ọmọ wọn yẹn owó tí wọ́n bá ní àfi tọ́jú ọmọ ọlọ́mọ ẹ̀ mọ̀jà àfi tọ́jú ọmọ wa.
Allah.
Ìtọ́pọ̀lọpọ̀ àwọn afáǹsì lónìí owó tí òbí ọmọ ọlọ́mọ fi ránṣẹ́ wọ́n wá fi ń tọ́jú àwọn ọmọ rẹ̀ máa ṣètò ẹ̀san bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣeé ṣe káwọn ọmọ tí ò sí ti lónìí yẹn kó ṣe fáwọn ọmọ rẹ̀ ní ọ̀padà lọ́mọ bá fọ mọ́tò.
Allah. La ilaha illallah.
Ẹ̀san náà ni Allahu la yamutu wal qalamu la yamutu wal jaza'u la yamutu. Ọlọ́run ní kú. Kálámù tí wọ́n fi kọ kádàrá kò ní kú o. Wal jaza'u la yamutu. Ẹ̀san náà ò ní kú o. Níparí, ẹjẹ́ apàdà lọ́wọ́ ní Suratul Kahf. Ara tó jọ́ ní orí bó ti rí ni o. Nígbà tí Ọlọ́run sọ fún Ànábì Mùsá,
Alayhi salatu wassalam.
pé o ò tí ì débi tó ń lọ rẹ̀ Musa, o ní ìdíkò tó lọ kọ́ ẹ̀kọ́ sí, èyí dàgbà ẹ̀kọ́. O ní ìdíkò lọ kọ́ ẹ̀kọ́ sí, ọ̀dọ̀ ẹni tó ti wá lọ kọ́, ọ̀dọ̀ ẹni tó jù lọ ni. Ọ̀dọ̀ ẹni tẹ̀ ẹsẹ̀gbẹ́ rẹ̀ ló ti lọ kọ́. Ìdí tọ̀pọ̀lọpọ̀ àwọn olówó nínú ìgbéraga ni òjẹ́ wọn já náà. Àkànnùkẹ́ ń gbé lọ India, gateman lè bá ń tọ́jú ẹ̀. Gateman yín lásán, ó lè bá ń tọ́jú àkàndọ̀, yọkàn lé ọsẹ mọ́ lásán ni, tó ọba ti gbára gbó, nígbà tí ọba ẹ̀ mọ́ òòlù àkàndọ̀ mọ́.
Allah.
Wàá torí àkàndọ̀ wa lọ gba físà. Èbó wa mú ọ sí é torí pé o ní wíkìlò, èbó wa mú ọ sí é, wọ́n á béèrè pé tó lóde. Ẹni tó sì lè bọ́ tọ́jú rẹ̀ rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Èyí á máa wá mọ̀ lọ́dọ̀ ẹni tó jù lọ. Ànábì Musa, huwa nabiyullah wa rasulullah. Kídírù nabiyullah ni Ọlọ́run á ní lọ ọ̀dọ̀ rẹ̀ lọ́ọ́ bá létí odò. Kọ́ ọ lọ sọ fún kọ́ fẹ́ nímọ̀. Kó tó débẹ̀ Ọlọ́run ti sọ fún Kídírù pé àlejò ń wọ́ bọ̀. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ inú ilé kí ó la wà. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀? Gbólóhùn kan tí Kídírù sọ fún Musa ni pé innaka Lan tastati'a
Ma'iya sabra.
Ìní ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ ọmọ kí lónìí. Ẹ lè ṣe sùúrù mọ́ léke ní òjéké wó yé. Ṣé bó ṣe yí àwọn tí wọ́n ń kọ́ ló yí ẹ̀yin ọmọ kéwù sí? Ẹ̀yin ọmọ tó tẹ̀ ti gbé ọlá fún iPhone ìgbésí ayé yìí lọ. iPhone àbá rẹ̀ ń lo 100, wọ́n ń lo camo, òun lo Promax, àbá rẹ̀ sì lo 100 lọ́wọ́ alọ́mọ táyé bí láyé ń gbà táyé bí wèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ lónìí ẹ ní sùúrù mọ́. Ọmọ sáńsà ìdádí tí ń lé fẹ́ǹsà tó o bá wá gbé fẹ́ǹsà wá dé kéwú, wọ́n bí ọdẹ atọ́kọ̀ àjẹsọ́ àyè mùdírù láti báyé rẹ̀ fẹ́ ta. Ọmọ kẹwàá fẹ́ràn polytechnic ẹ̀dẹ̀ àwọn akíkí náà tẹ̀jọ́ kan ọwọ́ á ní òun ra mọ́tò, ó ní kí wọ́n á bò ṣàdúrà sí i. Wọ́n á bílẹ̀ rẹ̀, mo ní wọ́n máa rí irú mọ́tò ìlọ́nà pólì. À ó ní ẹ̀ka déédéé irú mọ́tò tí rẹ́tọ̀ wá lónìí. Oníkódà tèmi tó bọ́ ọdún 2 sí ní ọ̀tún rẹ́tọ̀ wọn ni ọlọ́run wa mú ọ tó lè páàkì ẹbí rẹ́tọ̀ máa páàkì sí wá wọ́ bẹ̀. Tí a bá bí ọ̀dà bọ́ọ̀ tí lọ páàkì ẹ̀ tí parking space rẹ́tọ̀ tí ẹ bọ́ ọ̀nù, wọ́n kàn rọ̀ sábà rẹ̀ ni wọ́n kàn fún ní advice to withdraw.
Hayyakumullahu.
Téèyàn bá kánjú gba kọ́kọ́rọ́ ọ̀dà lẹ́kùn ìbànújẹ́ ní ọ́fíìsì.
La ilaha illallah.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ akẹ́ lónìí ẹ̀ kẹ́kú ayé. Torí bí àwọn ẹ̀yà àbọ̀rọ̀ mọ́ sí òótọ́ ọ̀rọ̀ fún ààyè òótọ́ ọ̀rọ̀ ni ẹni ó láàyè òótọ́ ọ̀rọ̀ ni máa sọ. Ọlọ́ nígbà tí wọ́n wá ń ṣiṣẹ́ lọ, wọ́n ṣiṣẹ́ mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹta ibẹ̀ ni mo wá ń lọ. Bàbá wa Kàlífà, ọ̀rọ̀ tí gbogbo èèyàn bá ń tọmọ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lò ó. Ọmọ mẹ́ta ní bẹ láyé o. Sẹ́ẹ̀mọ mẹ́tẹ̀ẹ̀ta? Ọmọ àkókò, ọmọ mi, ọmọ asu. Ọmọ àkókò, ohun ọ̀dà àwọn tó bí òní dá yóò bọ́ wà nínú kòkò dúdú lẹ̀kọ́ wọn ti jáde.
Allah.
Ọmọ mi, àwọn tó bí ọ̀dà ohun òní dá ayé wa máa fi ẹ̀ ní ọ̀dọ́ ẹni ó sùn. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta ìlọmọ sùn, ohun ọ̀dà àwọn tó bí náà dá wọ́n wà máa gbé ipò oṣù ilẹ̀fẹ́.
Allahu Akbar.
Ẹ ti gòkè àgbà, ẹ ti gòkè àgbà. Lẹ́yìn bá ti dá àyè àgbà, àdánwò mẹ́ta ní ọmọ bá. Àdánwò àkọ́kọ́, orí àgbà máa pa ni. Àdánwò ẹlẹ́ẹ̀kejì, ojú rẹ̀ máa dìn. Àdánwò ẹlẹ́ẹ̀kẹta, ikùn rẹ̀ máa tóbi. Tẹ́ bá bẹ̀rẹ̀ pé kí ló dórí àgbà ọ̀pá, ẹrù tí ń rù ní o, ẹrù pọ̀ lórí yín lọ. Ẹrù yìí pọ̀ bẹ́ẹ̀ tí ń rù tí ẹ bí ẹ máa forí tì í, máa forí tì í, máa forí tì í, bẹ́ẹ̀ ṣe forí tì í lẹ́ẹ̀ máa pa lórí. Kí tí ó kọ̀ ọ̀rọ̀ lẹ́lẹ́ fèsì sí mọ̀, ayé ti gba ẹnu yín. Ayé ti gba ẹnu yín. Ẹlòmíì lè dé, kó gbé wèrè dé, kó pé ta ní jẹ́ bàtà yìí. Àtúwọ̀n àti tí ń fà ní sí èrè fún ọ lónìí, ẹ máa wo ni o. Wà láì tẹ́ bá ṣe pèpè pé ó mu o.
Allah.
Torí ẹ ti dórí àgọ́ ọlá o. Ọdún jẹ́ lásìtà aláàkùrù sí yẹ àríra. Àga tí ìṣe bẹ́ẹ̀ ẹsẹ̀ lọ́kàn. Wọ́n gbé lẹ̀ fún yín ni. Wọ́n gbé lẹ̀ fún yín ni. Ó gùn mí ní tẹ̀síìrì níjọ́ kan, wọ́n á fọ́ gbé àga tí wọ́n máa fi jókòó lẹ́ẹ̀mẹ́ta. One, two, three. Mo fẹ́ sọ̀rọ̀ báyìí, àbúrò mi kankan fi aṣọ dì mí lẹ́nu rẹ̀. Ó ní torí tí n bá sọ̀rọ̀ yọ sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ bá sọ yọ sẹ̀ o. Bára ayé bá ti gbé àwọn ará wọn gbà o. Bẹ́ẹ̀ tí wọ́n ń wo ohun tẹ́ ń wò báyìí, tẹ́ ń wò báyìí, bẹ́ẹ̀ lójú yín ọmọ jẹ. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo nǹkan lẹ́ẹ̀ máa gbé mi o. Swallow. Ẹ máa swallow. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa fèsì sí. Ẹ̀ló ẹlòmíì ní bẹ́ẹ̀ ńlá ní yín lórí fóònù, ó torí yín lọ ra credit. Kí lọ jẹ tẹ́nìkan jẹ rí? Ọjà lébà, ọba kan jà lébà máa kọ́ ọmọ jàgbò. Ọmọ jàgbò rẹ̀ sì kò sí tọ́kàn mi pẹ̀lú tiẹ̀.
Tẹ́ǹtì ń bọ̀, ẹ gbọ́dọ̀ fi sí ẹ gbé mi ní o, ẹ kàn pa fóònù yín ní wọ́ọ́rọ́, ẹ máa gbọ́ ẹ̀rìn. Bẹ́ẹ̀ bá ní pé òsì dùnú nulẹ̀, ẹ wà lọ́ta. Ẹ máa wá dùnú lọ́ta. Yóò bá sínú yẹ. Bẹ́ẹ̀ bá ní pé òsì dùnú nulẹ̀, yóò sì lọ́ta. Ẹ wá dùnú lọ́ta. Ẹ prepare happiness. Òsì dùnú nulẹ̀ ayé náà, èèyàn wọ ìdùnnú mọ́dọ̀ ni. Èèyàn wọ ìdùnnú mọ́dọ̀ ni. Ìgbà tí àwọn ànábì Mùsá àti Ìdírù tí wọ́n parí gbogbo iṣẹ́ wọn, Ìdírù wa fẹ́ ṣàlàyé fún wa ní ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n fẹ́ sọ fún ọ. Wà á mẹ́rin jì dárù.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا.
Ànábì Ìdírù wa sọ fún ànábì Mùsá pé á mẹ́rin jì dárù.
وأما الجدار.
Lórí lẹ́tà lọ mọ́ ọ, kánà ní gùlámẹ́ni yẹtí mẹ́ni fìlìmọ̀dì.
كان لغلامين يتيمين في المدينة.
Àwọn ọmọ méjì kan ni wọ́n ní tí wọn ò tí dàgbà. Wàgánà dáadáa.
وكان تحته كنز لهما.
Abẹ́ ẹlẹ́yìn ẹ̀dẹ̀ ni tí wọ́n fi jẹ́ yẹn wà.
وكان أبوهما صالحا.
Ìdá àwọn méjèèjì ó fi jẹ́ èèyàn tí bàbá wọn fi ilẹ̀ fún abẹ́ ilé lọ́wà. Lọ́lọ́run fi pa àwọn ànábì Ọlọ́run méjì láṣẹ pé ká wá mọ̀lẹ́ kọ́lá wọn má bàa bọ́ sí ọ̀wọ́ lọ́wọ́ kọ̀ wá sí tọ́jọ́ lọ́wọ́ ó ṣe bẹ́ẹ̀ o bàkánà àbúrò
وكان أبوهما صالحا.
Bàbá wọn dá rẹ̀ sẹ́ni tọ́ sí o. Bàbá yìí ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn.
Lẹ́yìn fi ìdèyẹ rẹ̀.
Gbogbo ọmọ alátàdá.
Bàbá yìí ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn fi ìdèyẹ rẹ̀.
Bàbá tó ṣiṣẹ́ rẹ̀
ọmọ rẹ̀ ó sórí rẹ̀.
Bàbá ò ṣiṣẹ́ rẹ̀.
Ọmọ lè sórí rẹ̀.
Bàbá yín ṣiṣẹ́ rẹ̀.
Lẹ́yìn fi ìdèyẹ
Ẹ̀yà lọ pé bàkà mọ́
ládàá sídìrà tí mò ń tà lè àmàdàlà ṣàdárí Mùsítọ́fà.
Bàbá yín
Bàbá yìí ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn tí dèyà rẹ̀.
lẹ́yìn bí Alátàdá.
Bí bàbá ò ṣiṣẹ́ rẹ̀